Lọ á dìde o, níbi kò jókòó sí ni, wàá dìde ni. Kẹ̀tẹ̀ apẹ́ ọ tó nínú eruku tí kò yíra rẹ̀ mọ́, kò yíra rẹ̀ mọ́. Ọlọ́run yá rán mi sí ọ lónìí kò dìde. Wẹ́ẹ̀ aṣọ̀fọ̀ ọdún mélòó tó àmúdúró síbẹ̀. Ikò dìde, kéèpù ọ́ mọ́lẹ̀, kéèhùn kò rí kó ọ lé pápá mọ́ra, kọjá kó gba kámú. Ṣé òṣì ni àbẹ́ ẹ̀ṣẹ̀? Ṣé ń ṣá ọ lọ́gbẹ́ àbí ọgbẹ́ kan nínú ọkàn rẹ? Ó rí domi tútù sọ ọ lọ́kàn. Ẹ̀mí Ọlọ́run yá gbé ọ dìde lónìí o. Ṣé kò dìde bá a nì, kó gbọ́n ara rẹ dànù. Kó gbọ́n ara rẹ dànù. Kó wò yíká. Kó wo bí, kó bí wàá mọ̀sán rẹ sí. Nítorí pé ẹkún rẹ nì, ó yẹ kí dópin. Ìjókòó ètí búra rẹ mọ́lẹ̀ lébẹ̀ bá. Wẹ́ẹ̀ mọ̀ wí tí lè tútù bọ̀ ẹ́ lọ, kó rìn ọ́ mọ́lẹ̀, kó rìn ọ́ mọ́lẹ̀. Kó kékété ru ayé wo, kó dì í lé ọ lórí. Ẹ ọ nìkan ní yé ké sí ọba o. Ikọ̀ asọ̀dọ̀ òun. Òwò kọ̀ ẹ́ túṣẹ́, kọ̀ ẹ́ túṣẹ́, kọ̀ ẹ́ tiraka, kọ̀ ẹ́ jòyà. Ẹ̀ ń di ẹrù wọlé ọ lórí, ẹrù ní tí Ọlọ́run ó tẹ̀ ọ́ mọ́lẹ̀. Ikọ̀ dìde kó a bọ̀ lọ́dọ̀ òun. Torí kẹ́hìn, wọn á mú òsìmí kò ọ́. Bá a ní. Ẹkún ẹ̀ràn ọ̀rọ̀ o. Kété omijé ni, olùmúrè á rò pé kómijé òun bá ti pọ̀ tó, bẹ́ẹ̀ nu ara anú gbà tó, ẹ ṣe bá. Ṣùgbọ́n ọ̀nì kan láyé àtọ̀run, òun ní pàṣẹ o. Ikọ̀ dìde, kó gbọ́n ara rẹ dànù, kó gbọ́n ara rẹ jìgìjìgì, kó gbọ́n àìsàn ni, kó gbọ́n sọnù. Wẹ́wẹ́ yọ̀rìn. Ṣé wẹ̀rẹ̀ wá kọ́ lọ́wọ́ fúnra rẹ̀ kẹ́ sọ̀kalẹ̀ bá, kẹ́ á bá ọ lórí ibùsùn lásìpìtì òní, kó tí mọ̀ wí ohùn rẹ̀ lọ ẹ̀ gbọ́ bá. Ikọ̀ dìde. Ó ti tó oṣù 6 kọ́ tí mọ̀ mọ́sẹ̀ ni. Ikọ̀ dìde. Dìde. Kò ró èdè. Taṣẹ́ taṣẹ́ lọ̀rọ̀ rẹ o. Ó wí ọkùnrin létí omi. Ike dìde. Èyí nídìí ò rárá rárá. Ó wí ọ wí ké dìde. Kí Jésù bá ti kọ sọ́nìkan, ṣe kọ́ ti kọ sí ọ lónìí bá, kọ́ bá ti kò dìde, nǹkan kọ́ yẹ ọ kọ́ yẹ kó ṣe. Ká múṣẹ́ ìyanu rẹ, ká mú tẹ̀ ọ́ lọ, ká mú ọ gba lẹ́tà ayọ̀, ká mú ọ gbèsè ayọ̀, òun náà ní ògbọ́run. Dìde, gbọ́nra dànù, fò sókè. Kí ọ̀tá ń rí ọ, tọ́ sókè. Dìde, torí pé àkókò ìṣẹ́gun tẹ̀rẹ òun lè yí. Dìde, sọjí. Dìde. Kó dúró lùpọ̀ nìmọ́, ẹ yẹ ọ́, ẹ dẹ̀ yẹ ògo Ọlọ́run. Dìde. Gbàgbára ọ̀, agbára ọ̀tún ó ti dé wá. Gbé ọ. Kẹ́mi Ọlọ́run kó bá ti yí ọ lé sínú ayé rẹ. Wémi rí, ìran tẹ síbẹ̀. Odidi ọjọ́ 3 náà mú tẹ sípò òkú. Ṣùgbọ́n ìgbà ká agbára jíǹde dé, kó yí ọ̀nà ayé rẹ̀ wá. Ó gbéra sọ, agbára jíǹde òun náà. Ẹ láàárọ̀ owó tó rẹ bá o. Gbà á, kó yọra rẹ pátápátá kó nínú òkẹ́kùn pẹyẹpẹyẹ. Gbogbo ẹsẹ̀ ni. Dojúkọ ìṣòro ni. Mú kété ìgbàgbọ́ rẹ, kọ tí nínú rẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, rú sókè bá, kó mú sójú ṣe. Darapọ̀ mọ́ ẹ̀ aṣẹ́gun. Dìde. Kó bẹ̀ sí tẹ èṣù àtẹ̀ṣẹ̀, kó bẹ̀ sí tẹ mọ́lẹ̀, nínú ayé rẹ. Ọlọ́run ní wí bá ọ, kó dìde. Ó bá dẹ̀ ti gbé ọ dìde bá ní, ẹ sọ ni yóò fà ó lulẹ̀ mọ́. Nítorí pé ibi téńté, ibẹ̀ ní gbé hàn àyànfẹ́ rẹ̀ sí o. Ó bá ti dàtúbí, kó gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà. Kété rẹ̀ ẹ̀ṣẹ̀ hàn ni. Bóyá wọ́n kàn tí nínú rẹ̀ tẹ́lẹ̀, wọ́n rí pé ìyìndà, wọ́n ṣubú sínú ẹ̀ṣẹ̀. Àkókò tẹ̀rẹ̀ lè yí, Ọlọ́run kò dìde. Yéè dé sébi mọ́ o, kò ọ́ bá. Ìrákọ̀ bá ti nínú Kristi Jésù, ó ti mébi, ó ti mú kó lébẹ̀. Ọmọ bàbá lọ́rẹ̀ ya, ọmọ àbá rẹ̀, Olódùmarè lọ́rẹ̀ ya. Ṣé lọ́ra dé bá kọ́ rẹ̀ ya rìn, kọ́ rẹ̀ ya yan. Inú yóò bí ọ̀tá o, ṣùgbọ́n kó bá ti dúró dáadáa sínú oore ọ̀fẹ́ ni, kó dẹ̀ tọ́ bẹ̀ṣẹ̀ mọ́.
Aṣẹ́gun lọ ẹ̀yà o. Wíbà síra rẹ wí ojú aṣẹ́gun lọ. Ọlọ́run ní kí á wí ọ́ wí kò dìde. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán. Àmọ́ ní múrin ṣe mí o. Mo ti di aṣẹ́gun nínú Kristi Jésù. Ire o.